Hello.
Hello ọ̀rẹ́.
Gbogbo Pokoriko ló ṣẹlẹ̀. Ọmọ èmi wà right wá kí n tó yàrá. Ẹ kò sí èrè níbo ni ẹ? Ọmọ èmi ò lè fọ́ọ̀lì lẹ́ni o. Èmi ti lápọ̀ mẹ́ pẹ̀lú ọmọ ẹlẹ́lẹ́mí ẹ, you know.
Máì tí ì lọ sí ọ̀dọ̀ ìyá ski rárá o.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀, ẹjọ́ ló fẹ́ rò.
Sórí mo wà níbi tí mo ti ń jẹ gbogbo ayé lọ́wọ́. Ẹ ṣó mọ̀ pé máa ń sọ nǹkan kan fún ẹ pé ayé ni máa kọ́kọ́ jẹ kí n tó jẹ ọ̀run. Ṣó mọ̀ pé mo sọ fún ẹ? Ẹ wo sórí ní mo fẹ́ kó ṣe fún ni pé máì tí ì lọ sọ́dọ̀ sísí màmá kankan.
Ẹ pè ní sisi màmá kò máa sisi màmá gan ò bá ẹ you know, ó ń ṣe kókó bẹ́ẹ̀ ni mo ń ṣeré fẹ́mi kárakára yìí. Èmi fi náà gbéra mi gọ́ra mi, mo ti wà bísí nìyẹn.
Àwọn boys ti wà nísàlẹ̀ tí wọ́n ń jẹ ìyálàyà ayé tó jẹ́ bàbá ayé.
Ọmọ bẹ́ẹ̀ máa jẹ́ ẹni tó yẹ pé everybody máa ti fall in gbà ẹ. Àmì kan nílé bá yín ṣe ti day break ni o. Aṣọ time àbá yín ṣe mọ́ ẹ, you know. Ẹ̀yìn on one condition. Ẹ̀wọ́ ọmọ ẹlẹ́lẹ̀ tó bá ṣan fún mi. Ẹ̀wọ́ lóṣù lẹ̀ o.
Ṣé lórí ọmọ? Sórí orú ayé tó jẹ lọ́dọ̀ mọ́mí Precious ní the other time yẹn, ó máa jẹ ayé tó jù bẹ́ẹ̀ lọ lénìí.
Ẹ olóṣó pẹlẹbẹ. Ó yá ọmọ tó bá nà tó bá ṣan. Alára wo dix one bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ mọ̀ pé dix two mi tó wà nílé ọ̀rọ̀ bọ̀ làwọn sọ mi gbọ́dọ̀ ẹ you know.
Ọlọ́ ẹ ok má pẹ́ o, ṣé ti gbọ́?
Ẹ máa ṣọ́tí wọlé àyọkẹ́ mọ ọtí ló kéré tó náà lè ṣe nìyẹn. Ọlọ́run àgbọ̀wọ́ tó a lọ ṣe ọṣẹ́ ìyanu àṣìṣe ìyanu ọtí fún yín.
Má pẹ́ pàdé mi wàá ṣíire.
Ẹ kò sí wàhálà wa gbà yìí. Ṣẹ́ẹ̀tì! Ọmọ ẹ̀sìn fẹ́ pa mí, ọmọ ẹ̀ pa mí, ọmọ ẹ̀ pa mí.
Pàdé mi tí mo pè yẹn.
Jọ, bí a ṣe business jọ.
Ara mi ti ń gbọ̀n, ara mi ń gbọ̀n. Oh, ẹ má jẹ́ n faint. Mo ti bẹ́ faint. Yes, Jesus Christ. Ah. Ah. Yes. Stop it, stop it. Ibi tọ́mọ yìí kàn ó dá.
Ẹ o, alẹ́ lẹ́ òní lẹ́kọ̀ọ́ ọmọ ìjò máa rìn tọ́ ọmọ ikú ló léwu o. Ládùúgbò a máa ṣe wé òun wà.
Wo ayé ẹ ò ní bàjẹ́. Sórí bá a ṣe wà yìí, mo rò pé ó yẹ ká kọ́kọ́ gbàdúrà kò yé, torí lórí ìta kòòdù àwọn tèmi ń lé mú ni. Tó bá tún dojú ẹlẹ́gbà wọ́n máa ń jagbà nígbọ́n lóṣòdì òkè wọ́n máa gbàdúrà kan tó fọ́ síta lọ gbowó ni. Reason ẹ̀ tẹ́sí ń rà láàjì, ẹ̀ máa rà lájà, ẹ̀ máa rí something something níbẹ̀ yẹn náà, kò yé yín.
Kò tí ẹ béwu dé, tó bá béwu dé a máa fi jẹ́ isi ewu. Ibi tó bá tún wà bẹ́ẹ̀ gan ń kú ọbí la tún máa fi jẹ.
0 0 0 0. Sórí ọ̀rọ̀ ewu àti bí yẹn kò lè tọ́ sáwà. Téwu bá wà báyìí a máa báyìí, tí bí bá wà báyìí a máa bá ẹni àjọ wáyé o ọ̀lọ́.
Yẹ́sù kò tí ẹ lè jọ, kò dẹ̀ lè jọ láéláé. Wọ́n ní dé tayi bùsùsù náà mà ní. Ẹran kẹran lóru ẹran ni o, ẹ má gbàgbé.
Ẹ wá o, ọmọ tó ń lọ sìn yìí, ìrìnsí ẹ̀gàn lásán bíi ti JJC ni.
Ilé ìfẹ́ lọ tọ́lẹ́ẹ̀tì níjọ.
Mo sì lọ.
Ẹ wá ẹ wá wá ní sùn.
Ṣẹ́rọ́ ọmọdé mi ń wò yìí, Jabito and Jobito ni bódà yìí wà ẹ mọ̀ ẹ́ wò eléyìí, ọmọ bá rí àjàgbá ni eléyìí fẹ́ lọ mẹ̀lẹ́ ń bẹ̀ mí kan ni honestly.
Wàá fìyẹ́lẹ̀ eléyìí tí mò ń wò, ọmọ tó wọlé dé tẹrutẹru bíi abuké tó wọ̀lú.
Ẹ kálẹ́ sà.
Kálẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Níbo ló ń lọ?
Mi ò níbi tí mo ń lọ, bọ́ tí ẹ ṣàṣàánú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ gbé mi kúrò mi, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
O ò níbi kankan tó ń lọ.
Mi ò níbi tí mo ń lọ.
Tiẹ̀ wọlé náà, wọlé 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 wọlé.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà, tí yóò fi di pé mo kúrò nílé wa. Kó tó wá di àná tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mi ò fi bẹ́ẹ̀ mọ ilé ẹbí wa kankan. Mo bá ti lọ síbẹ̀. Ibi tí màá sùn sí gan ni mò ń wá kiri lálẹ́ àná yẹn, pé bó ti ẹ̀ jẹ́ ẹ̀gbẹ́ ilé kan àbí iwájú ṣọ́ọ̀bù kan kí n tí ẹ rọra fẹ̀gbẹ́ lélẹ̀ sùn sí kó tó di wípé ẹ rí mi lálẹ́ àná yẹn.
Sorry o, sorry o. Àdúgbò tí mo ti rí ẹ yẹn, wọ́n burú díẹ̀ ń bẹ. Àgàgà táìmù tí mo rí ẹ yẹn, Ọlọ́run ló kó sí wọn nínú tí ò jẹ́ kí wọ́n ti ro burúkú sí ẹ. Ah, wàá rí i pé mi ò dúró fún ẹ nígbà tó kọ́kọ́ dá mi dúró. Ṣùgbọ́n bí mo ṣe rìn síwájú, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí n padà sẹ́yìn. Òun ni mo fi wá gbé ẹ yẹn. Now, beside màmá ẹ àti ẹ̀gbọ́n ẹ tó ń sọ̀rọ̀ wọ̀nyí, ṣé o ò ní bàbá mọ́ ni?
Mi ò ní bàbá mọ́. Kékeré ni mo wà tí bàbá mi ti ṣaláìsí, mi ò gbọ́njú bá wọn.
Ó mà ṣe o, ó mà ṣe o. Pẹ̀lẹ́, Jésù á wà pẹ̀lú ẹ.
Yes sir. Àmín sir.
Màríà mímọ́ ò ní fi ẹ́ sílẹ̀.
Àmín.
Now, tó fún mi, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ gan-an gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ báyìí?
Ẹ ṣé gan sir. Ṣé rí bí mo ṣe wà? Mi ò ní ibi kankan tí mo lè lọ. Mo wá ń wò pé tí ẹ bá lè gbà mí láyè kí n máa gbé ọ̀dọ̀ yín bí báyìí, kí n máa gbá àyíká Ọlọ́run, á dùn mọ́ mi nínú gan sir.
Wò ó, ṣó rí ní ilé Olúwa níbí, a ò gba obìnrin kankan láàyè. Ah. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sọ fún wa wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ. Now, tó fún mi,
Sir.
tó bá mind, tó bá lè fi ara ẹ sílẹ̀ láti ṣiṣẹ́ fún Olúwa, màá mú ẹ débì kan, àjọ débì kan. Okay with it.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ ó ti yá. Wọ́n á fọ́ mi nù. Ẹ kò sí wèrè. Ọmọ gbàgbé ẹ̀. Ẹ nà ó. Wọ́n kóró ṣó wọlé kẹ́mi ṣọ́ọ̀tì jáde. Níbo? O lè mu tító bí rí. Kí ló ń ṣe kí ló fẹ́ mu? Màá rẹ́ yó. Ìwọ abáyé dẹ́bi Fẹ́mi wàá yó wà dákú. Ọ̀ọ́ Fẹ́mi Adéwọlé. Wèrè tó máa ń tẹ́nẹ́ kiri yẹn. Mo rọ́ lọ́tí yóò ń tọ̀ sára ni.
Ẹ kò sí wèrè, àìwọ́ kó ló ṣó wọlé kémi ṣọtí jáde. Ẹ já pàdé club lálẹ́ tẹ́mi bá ti gbé agbá yìí. Ẹlẹ̀ ọmọ tó sexy ló ń ṣẹlẹ̀ ló ń bọ̀ ẹ̀wọ̀n ló ṣe.
Tí n bá wà òkè nǹkan, ṣé wọ́n ọkùnrin ṣe máa ń behave ló ṣe ń behave yìí? Ẹ́.
Ọmọ wa sọ ẹ o, èwo ni tó bá wà òkè nǹkan tó bá wà òkè wà wà alright ní ẹ̀. Àwọn ọkùnrin kí ló ṣe mú yín ṣe yìí o? Ẹ́ òkè ṣé bọ́n ṣe máa ń ṣe ní ìṣẹ̀rí nìyẹn? Ará ìṣẹ̀rí wọ́n ń ṣe ni.
Wọn kì í behave báyìí. Ẹ́ wọn kì í behave báyìí. Ṣé kí wọ́n gba visa kí n tó rí ẹni?
Ah, ọmọ wo wàá gba visa kó tó rí mi. Tó bá gba visa lọ́wọ́ kan dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Tó bá tún deny wàá tún reapply. Tó bá tún gbé mọ́tò wàá tún padà sí pàṣẹ lẹ́nu géètì mi. Àwọn ọmọ tí important gan. Ókè wo mọ kankan ni. Sórí tí obìnrin bá ti ń rí ọkùnrin bí pé wà important, àjẹpọ̀ ọkùnrin ẹ̀ ti rí ṣe ni. Tọkùnrin máa rẹ̀ tí wà important sóbìnrin, ìyẹ ọkùnrin ẹ̀ kọ́ ṣe kí ni? Kó fi iyọ̀ sí kó fà kọ́ gbé. Ọmọ kì í tẹ́jú já ẹ tán, ká ní pé mi náà lówó mi ní kankan tí máa ń gbá clinch bí Fẹ́mi. Bọ́ Fẹ́mi máa ń gbá clinch bí máa ń gbá clinch bí Fẹ́mi tí mi lówó lọ́wọ́ tí mi ní kankan, ṣé wọ́n máa ṣe báyìí sí mi? Mo tún gbọ́dọ̀ ipò owó wà nílẹ̀, ẹ̀rú wà nílẹ̀, gbogbo ẹ̀ ló prem ló ń jọra wọn, ó jókòó sí ogún mẹ́ta mi ò láwọ̀. Ṣé onírú ẹ̀ ń lé? Wọn pé káàdì ló ń lò ní bó ṣe láàrẹ̀ sí ẹbẹ̀ ló ń jó káàdì sí. Èyí lè ṣe náà NEPA lórí òpó náà kò yẹ owó ni mò ń sọ. Want to say we don rest, you know that kind of paro na im make you dey sit down dey look me. Kò yẹ, mi dẹ̀ máa ń gbádùn ẹ̀, máa ń like àwọn paro ẹ̀, cause ó máa ń rí, máa ń gbójú ipò rí. Ẹ̀yẹ ló máa fi máa like ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tó ń rí tí mò ń kó kiri yẹn lóṣó ló pọ̀ nù wọn, mi nídìí wọn fún kankan. Owó mi lásán náà ń ta sí. But you go just see, wàá kàn gbójú, ìwọ gangan gangan ní iyọ̀ ọbẹ̀. Tó à ń gbọ́ sísú pòrèrò, ọmọ tó nẹ́ẹ̀sìkẹ́. Ah, gangan ni mo gbádùn ẹ mọ̀. Má ṣe bóyá ń ṣe lọ, má yíwá ẹ padà o. Má yíwá ẹ padà o. Ah, tó bá ń ṣe ẹ lọ ẹ, màá tún máa tẹ sáyẹ́fẹ́ rere. Màá gbé ẹ jáde, màá gbé ẹ lọ bí gidi, kò ń ṣe bí Fẹ́mi tó máa ń gbé ẹ lọ, máa gbé ẹ lọ yàrá dàlú kìíní kan ẹ. Ah, jẹ́ kankan tó lè ṣe fún ẹ lọ. Good. Mo gbowó kan jẹ ta. Ẹ àpò mi láwọn pounds kan, àwọn dollars díẹ̀ kan lé. Ó yẹ kí ẹ tó ẹ ṣe shopping. Ẹ máa change atmosphere. Máa aṣọ gidi sí ẹ lọ́rùn kò yẹ. Àbúrò náà kọ́ ẹ̀. Àti mo kọ́ mọ̀ ẹ́ tó máa wọ cut and sew tó máa ń gbé ẹsẹ̀ lára ńgbà tó máa ń dó bí èrè. Àwọn ṣàkóso a máa náwó fóbìnrin. Máa treat ẹ nice, kí ló ń ṣe ẹ́? Mi ní gbé ẹ lọ jẹ aládàlú bíi Fẹ́mi, máa gbé ẹ jáde gangan ní bigger level. Kí ló ń ṣe ẹ́? Ó tẹ̀nẹ́. À yá wọlé ká tẹ̀nẹ́. Wọlé jọ, kí ló ń ṣe ẹ́? Ó fẹ́ wọlé, yá jẹ lọ kákọ̀. À jọ. Àtẹ̀nẹ́.
Ẹ rí bó ṣe rí, ẹ rí. Ó ga àṣìgbé lọkùnrin yìí o. Àríta ìròyìn ṣáwọn àbá tèmi rówó ra eléyìí. Kí ló rà sílé? Ṣáwọn òbí ẹ̀ gbádùn ẹ̀ ni? Má wọrí ìwà tó tẹ́.
Bí gbogbo ọ̀rọ̀ náà ṣe lọ nìyẹn. Màá wá fẹ́ kí ẹ bá mi fà á mọ́ra. Mo fẹ́ kí ẹ fà á mọ́ra, kí ẹ fi ìlànà ẹ̀sìn kí ẹ fi hàn. Bákan náà, màá fẹ́ kí ẹ jẹ́ kó máa gbé lọ́dọ̀ yín ní àyíká ilé Olúwa.
Ẹ ṣé Reverend Father.
Olúwa ló ṣeun.
Olúwa dúró tì í, á gbàdúrà yín.
Àmín.
Màríà mímọ́ ò ní fi yín sílẹ̀ o.
Àmín, àmín.
Ẹ ṣé tó fún mi.
Ma.
Ìgbàgbọ́ mi ni pé Reverend Father wọ́n á ti ṣe àlàyé fún ẹ nípa òfin ìjọ wa ń bì.
Bẹ́ẹ̀ ni mà.
Àti àwọn òfin tí Màríà mímọ́ mú wá fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ìṣe tí wa ń bì àti ìhùwàsí wa sí wíwọlé àti jíjáde, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà o. Àmọ́ rule and regulation tí wa ń bì, ṣé wàá lè fara mọ́?
Bẹ́ẹ̀ ni mà, mo ṣetán àti tẹ̀lé.
Wàá dẹ̀ lè pa òfin tá a bá fi lélẹ̀ fún ẹ mọ́.
Bẹ́ẹ̀ ni, màá pa gbogbo ẹ̀ mọ́ mà.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Màríà mímọ́ ò ní fi ẹ́ sílẹ̀ o.
Àmín.
Ẹ jẹ́ ká dijú ká gbàdúrà. Ìyá Jésù, Màríà mímọ́, ìwọ ni aláàbò lórí wa, ṣe ààbò lórí tó fún mi.
Àmín.
Ó ń kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ báyìí. Ó lọ sí ibi mímọ́ Olúwa. Màríà mímọ́ dáwọ́lé.
Àmín.
Kí ó dàbí rẹ̀ nínú ìwà mímọ́.
Àmín.
Ẹ ṣé, Reverend Father.
Olúwa ló ṣeun.
Tó fún mi ọmọ tó dùn. Ọmọ má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, mo kàn ní kí wọ́n rí ẹ̀rọ ní ká sọ̀rọ̀ pọ̀.
Ló fẹ́.
Ah, ọmọ like question ẹ, kí ni mo fẹ́. Last time ẹ kò fuck up àbí ó ti yé mi. Kò yẹ kí mi gan dá lójú àwọn ọmọ mi sí. Wọ́n lọ like ẹ̀ kó deadly o, like ẹ̀ mo ní máa mọ bó ṣe ń lọ, like kó máa ṣe nǹkan ẹ̀ on a quiet level. But as they go here, you see, ẹ mo ti pe sister ẹ jẹ́ kó máa yé mi pé òun ò sí around. Mo rẹ̀ ti find apamọ́ sí. Wọ́n láwọn ṣe kí ni, wọ́n ní wọ́n ti lọ as usual, ìyá tó já, ìyá on the street. Ẹ máa tún dey go, you see, ọ̀rọ̀ wa náà ni tá a sọ tí ń jọ yẹn, ní ká tún wá sọ parí. Kò yẹ, mo gbádùn ẹ ni mo like ẹ, mo like àwọn pàrọ̀ ẹ, wọ́n dẹ̀ yẹ kó máa yé mi pé, you know, if you want. Ah, sorry ẹ ló bá díẹ̀ kí ló ń bọ̀. Ee, àgbáyé, ó mọ kọ́ ẹ, mo ṣe business deal kan lọ́wọ́ ní pè mí padà. Ó ṣe. Ẹ má bínú, àwọn tèmi ló ń pè mí ẹ, àwọn tèmi lórí floor. Wọ́n gbà pé bí owó ti wà ńlẹ̀, but torí ìfẹ́ tí mo ní sí ẹ, mo tún ignore business kan sí. So as e dey go, mo like ẹ, mo gbádùn pàrọ̀ ẹ, wọ́n ló like anybody more, o like kó máa ṣe nǹkan ní coded level ni. So how far?
Wo ṣòro ìjọ torí Ọlọ́run, bí mo ṣe wà, mi ò sí ní mood ìjà, mi ì dẹ̀ fáriwo. Jọ torí Ọlọ́run. Dúró, ṣé ojú ò kì í ṣọ̀nà fún ẹ ni? Ṣé wọ́n rán ẹ sí mi ni? Ṣé dandan ni? Ṣọ́ràn wà ń bẹ́ẹ̀ ni? Ah, àbí mo jọ àwọn oníbàárà ẹ̀ tó máa ń wá wá bí ni? Mo ní mi ò fẹ́, mi ò ṣe, mi ò ṣe, mi ò lè fẹ́.
Àwọn ọmọ ojú máa fi náà gbé mi jọ, àwọn ọgbẹ́ tó ń sọ ẹ̀ make sense. Èmi gan já tán, wọ́n ló like ẹ̀kẹ́ anybody mọ́, èmi gan tún rí dàṣe kí ni? Àṣẹ secret secret. Àwọn ilé wọ́n keep secret gan. Mo dẹ̀ mọ tó ń ṣe ẹ́, ẹgbẹ́ wọn kọ́ ta sí sister ẹ̀ ni. Sister ẹ̀ mi like ẹ̀, ìnáwó mi ló ń ta sí. Wọ́n sì gan jù sí mi, mi dábẹ́ ní o, kò yẹ. Mo kàn like branding ẹ̀ mọ̀, ó plum, mo wà ń bẹ́ẹ̀, ó dòdì bí, kò yẹ. Tí a pélé ló fẹ́, a lè fún ẹ lówó. Tí a pélé ló fẹ́, a lè fún ẹ nílé, a fẹ́ mọ́tò, mọ́tò wà. Bó nǹkan láti fi bà ẹ́ jẹ́, máa spoil ẹ mẹ́rin, wọ́n bá wà ní bigger level ń gbòòrò. Ẹ wà lè lọ. Ọmọ, àwọn ilé.
Oríṣiríṣi ìwọ yìí, ìwọ ìjàtìjàtì kọ́lé. Ah, ṣé èèyàn tó bá máa dáṣọ síyàn lọ́rùn tọrùn ẹ̀kọ́ lèèyàn máa kọ́kọ́ wò ni? Ṣé ìwọ yìí ṣe onílé tó ń wọ̀sùn?
Ẹ ọmọ gbàgbé ẹ, priority nìkan lé ayé kí ló ń ṣe ṣé láwọn tó rí tó ń kọ́lé ẹ̀wọ̀n ọ̀já tán ni àti pé àwọn tó ń gba pension ló ń fowó kọ́lé. Àwọn bigger boys ń gbòòrò àfọgbò hotel ni o, yàrá bí 6 months, 1 year, 2 years, 5 years wey ń lọ nìyẹn. Àwa lọ hotel, àmà live large. Lọ ń kọ́lé wèrè kan kiri bá lọ sí máa ṣáà kí ni títí àgbálẹ̀ ẹ̀ kọjá wọn á wọlé ẹ̀. Ṣé ọ̀pọ̀ tún lọ lose yẹn lọ́nà méjì kò yẹ. Ṣọlá àti òun àlè má nílé lórí ọmọ owó ẹ̀ wà ń gbòòrò, àlè má ní mọ́tò lẹ́sẹ̀, à ń ra fáwọn èèyàn, àwọn náà ń pè lọ ọmọ ṣe kí ni, ọmọ bùjẹ bùdànù. Kò yẹ ó wà, money speaking. Ẹlẹ́ ó plumb gan.
Ẹ jẹ́ ń bí ẹ ní ìbéèrè kan. Ṣé ìwọ nìkan nìyá ẹ bí?
Ọmọ ṣùgbọ́n tó ń bí àwa ẹ̀, ah, family planning ò tí yá pa. Wọ́n mú sí mi try, wọ́n ṣàbíamọ, wọ́n bí mẹ́jọ. Bọ́n ní gbogbo àwọn tó ń mẹ́jọ tó ń yẹn, ah, olú ọmọ ló ń kí ẹ́ ọ̀kan ṣoṣo ọ̀gá, small boy mighty, yàrá ya anybody.
Ìyá Ọlọ́run bá yẹ ẹ ṣe tó tètè bímọ mi, torí tó bá jẹ́ pé ìwọ nìkan nìyá ẹ bí, á jẹ́ pé gàn ṣì nìyá ẹ. Ṣùgbọ́n bó ṣe jẹ́ pé 16 àbí 18 nìyá ẹ bí náà, short one náà ló ṣe jẹ́. Ló jẹ́ fún, torí ìwọ yóò kí ń ṣọmọ lórí òun ṣọmọ alálùbáríkà. Ìwọ yìí wọ́wọ́wọ́ sórí jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run. Fi mí lẹ̀ o, Bí mo ṣe wà, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́, mo ti lọ́kọ tí mo fẹ́, mi ò dẹ̀ lè ṣòṣì, mi ò lè ṣe ránù. Kó kọ́lé fún mi, kó ra mọ́tò fún mi, kó ṣe gbogbo òṣèlú tó fẹ́ fún mi, mi ò lè fẹ́. Ṣó ti gbọ́?
Ẹ wá ohun táwọn yẹn fi sí ìbàdí o. Gbójújà ọmọ àwọn eléyìí ò lójú ẹ̀mí o, tọ́lọ́ máa ṣí lójú ẹ̀mí. Màá mọ̀ pé olú ọmọ ló ń bá ẹ sọ̀rọ̀. Bọ̀ ó dà kọ́ ọmọdé yìí ti ń gbà bẹ́ẹ̀ o. Last time yẹn ṣe ló wọ́n bí bẹ́ẹ̀ náà yóò tún mú wa gentle gentle. Ẹ ìwọ initial gragra. Jọ ẹ tó fún mi. Now dey go. Èmi ò ní sọ.
Hello?
Hello, ìfẹ́ mi.
Báwo ni? Ṣé wà okay?
Wo, mi ò wá okay o. Mi ò wá okay at all.
O wà okay, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hún bọ̀bọ̀ oníranù kan tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ní gbogbo ìgbà yẹn tó máa ń wá sister mi wá ni. Ọlọ́run ló máa yọ mí lánàá. Bí bọ̀bọ̀ yẹn ṣe dé nìyẹn. Èmi nìkan ni mo dẹ̀ wá nílé. Bó ṣe ní ẹ̀ kíníkan kíníkan, gbogbo nǹkan tó bá gbà ló máa fi fún un. Léni eléni o, àfikún bá mi lájọṣepọ̀. Àyà mi ti já.
Rape?
Ọlọ́run ló ní kí n ní agbára kékeré kan láti ẹ̀ ti fi rọ́ dànù kúrò lórí mi. Nǹkan tá a máa ń sọ ìkọ́ la máa máa sọ. Tí bọ̀bọ̀ yẹn yarí lánàá tó ní pèsè àfi dandan àfi kíníkan kíníkan, òun gbọ́dọ̀ tọ́ èmi wò, òun gbọ́dọ̀ ṣe kíníkan kíníkan. Ó sú mi o, ó sú mi o. Mi ò mọ̀ bóyá dandan ni o. Ṣé o mọ̀ pé ara nǹkan tí èmi náà dẹ̀ ń sọ fún ẹ rí o? Mo sọ fún ẹ, mo ní kó jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe kó kúrò ń bẹ̀ o. Tó bá jẹ́ pé èmi àti ẹ àtijọ́ wà pọ̀ ń sìn, ṣé gbogbo ilé máa máa ṣẹlẹ̀ ni?
Èwo nu àwọn guys yẹn gangan ló ń try àti sọ? Try kó describe ẹ̀. Ó yẹ kí n lè mọ̀ èwo nu wọn, èwo. Ok, tó fẹ́ ga báyẹn. Ah, ok, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ah, ok. Ok. Now, ó mọ ohun tí wọ́n máa ṣe fún mi sìn. Ṣáà take it easy, eh? Take it easy. Kò sí cause fún alarm. Ok. Ó wà nílé?
Mo wà nílé, mi jáde.
Ok, ṣé mo lè fall in sọ́dọ̀ ẹ̀?
Ok, o fẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi àbí?
Èmi náà wà less busy, mi ṣe anything lẹ́sìn.
Alright, no problem. Mo ń retí ẹ, mo wà nílé.
Ok. Ok. I'll be there shortly. Okay.
Má pẹ́.
Torí wọ́n ti ló máa ṣe fún ẹ. Ọ̀dà ó tún di gbẹ̀rù báyìí.
Tí ògo bá ń jẹ́ tọ́lọ̀, eré gbogbo di next.
Ṣé o máa sùn mọ́jú ni àbí oní kíákíá bíi eléyìí náà?
Ah, tí n bá máa ti dé ní Friday, ó máa di àárọ̀ Monday kí n tó yokùn lọ́rùn ẹ̀.
Ah, kí ló dé? O fẹ́ wá fọkùn sí mi lọ́rùn ni?
Kò síbi tí mi ò lè fokùn sí lára ẹ̀. Ohun tí mò ń tà láti sọ ni wípé kó múra mi lẹ̀ dáadáa. Tí n bá ti dé, màá rọ́wọ́ bẹ̀ fira mi jáde, màá wá kó gbogbo ara mi sí.
Ẹ gbà mí. Ìyẹn wá jẹ́ bí báǹkì tó ń wọlé tó ń jáde. Ah, olómi ẹ̀ ló kàn máa rẹ̀.
Èmi, ara mi, àìwọ gan lè sọ sí náà o.
Ń bò.
Kí ni tí bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, máa ń ṣe overtime ni.
Nǹkan tó kàn máa ń dùn mí lọ́rọ̀ ẹ̀ ni pé ẹnu náà ló níbi ìtajà kàrà.
O lè sọ yẹn sí mi ṣá. Èmi ẹnu.
Bẹ́ẹ̀ ni.
Èmi ẹnu. Ó dà ká gbà pé gbogbo eléyìí tí mo ti ṣe kọjá ẹnu ni. Ìtí mò ń padà bọ̀ yìí.
Padà bọ̀. Ṣáà bá mi kíyàwó àtàwọn ọmọ ẹ kó kí wọn fún mi tó bá délé.
Mọ́mísí, èmi ò ní lè ráyè jíṣẹ́ o.
Èwo ló ṣe yín?
Mi ì ní rántí ni. Ẹ gbọ́.
Aṣọ́lẹ̀ tiẹ̀ ni ẹ.
Ẹ lọ, báwo ni ká ṣe sọ pé ẹ jẹ́ lé?
Sọ pé wà á lé ẹ. Kí ló fi ń ṣèyàn? Ọ̀lẹ ọkùnrin. Orí ṣáà máa lọ létàrà o. Èyí tó kù máa gbé lọ fún ìyàwó ẹ̀ kó fi ṣara rìn dín.
Ìyá mi o, ọmọ kẹgbàjarè èrò yà wá gbọ́, ọ̀rọ̀ bá mo kó mo ròde. Ọjọ́ wo ni ká fẹ́ tán nínú ayé ó tójú sọ́ni? Àlè ìyá mi o,
Tó fún mi. Kí ló ṣe yín?
Tó ṣe mí? Kò sí nǹkan kan tó ṣe mí, mo wà okay.
Sister tó fún mi, báwo lẹ ṣe máa sọ pé kò sí nǹkan kan tó ṣe yín? Ẹ̀yin tó jẹ́ wípé títí mo fi wọlé ẹ mọ̀, tí mo fi jókòó ẹ mọ̀, mo tún pè yín gan-an ẹ mọ̀ pé mò ń porúkọ yín àfìgbà tí mo gbọ́ ọkàn yín, àti pàápàá omi lé sí ní ojú ńgbà tí màá fi wọlé.
Omi lé sí mi lójú. Oh, kí ni ìdọ̀tí tó kó sí mi lójú lẹ́ẹ̀kan yẹn tí mò ń try láti yọ ni? Kò sí nǹkan tó ṣe mí.
Ṣé wàá ti rí yọ báyìí?
Náà mò ń try láti yọ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ọmọ ọdún náà sọ ni ẹ̀ nà, kí ló ṣe yín gan-an? Ọmọ náà kò dá náà, ẹ máa mọ́tò náà ṣùgbọ́n yẹn náà kò dá. Ẹ kọ́ àwọn mọ́tò bíi wèrè ẹ̀ ń ṣe pàápàá.
Máa kí ló máa ń ṣe ẹ́? Wọ́n ti sọ̀rọ̀ ẹ fún wa tẹ́lẹ̀. Wọ́n ti tó bá ti wà lérí ẹ̀, ó máa ń bẹ́. O ní respect for everybody, kò dẹ̀ sí regard, kò yí ẹ̀ bẹ́ẹ̀. Tàwa náà wá bí láti wá bẹ́ẹ̀ pariwo, ṣó ti understand?
Ààrẹ yín ṣe yé mi, mo ti mọ ológo yín. Òkè náà ti ń ṣe ìyàwó àbí ẹ ti ń jẹ ọdún kékeré kan àbí. Wọ́n ní fún Western Union ẹ ti ń gba control. Òkè náà try Rover on top Kano plate number yẹn náà dà. Bọ̀ ó lélẹ̀ ní Abuja lélẹ́yìí FCT yàrá ya anybody. Ẹ mọ̀ kán àsún category kan náà o. Tàbá wà lórí bike, àwọn ọmọ ẹgbẹ́ tá à ń ṣe o.
Gbẹ́nu jókòó pọ́pì yọ, àwa wà àjẹsẹ̀ tiẹ̀, àwa ló ń bá sọ̀rọ̀ ní ẹ plate number Rover kìíní kan Kano number, àwa ló sọdẹgbẹ́ àbí kò sọ wá do níbàjẹ́ bíi tiẹ̀. We no come here to follow you argue on top anything, kò yí ẹ. Ohun táwa sọ fún ẹ ni pé fìyàwó níyàwó lẹ̀, fìyà ayálẹ̀ falaya, kò yí ẹ ń sìn. Àwo bẹ́ẹ̀ pariwo náà, ó dẹ̀ wọ́n bẹ́ẹ̀ kinní kan kinní kan.
Ta ni ẹ?
Tawu ni tawu.
Tawu.
Ẹ o lè mọ̀, kò yí ẹ, mi ò bẹ́ẹ̀ nọ́rọ̀ torí tó fún mi ni mo ṣe wá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó mọ tawu.
Ó ní mo ṣe ń bá ẹ sọ gbogbo èyí tí mò ń sọ ìkànnì pé bóyá mo kàn wá bí kí wọ́n máa bá ẹ bla bla bí ọmọdé bíi tiẹ̀. Ṣé o ti ọ̀nà fílẹ̀ fún ọkọ ẹ̀, má disturb ọmọ ẹ mọ́, jẹ́ kí lè jẹ́ last fún ẹ. Ṣé o ti understand?
Àrò yín ṣe yé mi sí i. Òkè iṣẹ́ ilẹ̀ bá mi jìyàwó. Ẹ náà try try. Wọ́n ti ẹ̀kọ́ wọ white, wọ́n bá fi kíní àwọn Bretland lé àwọn Bretland secondary school. Calvin Klein àbíkílẹ̀ lè ọmọ Ibo ló ṣe. Eya chama mi mẹ̀kú gbogbo lé ẹ ọ́ top down ọ̀nà kò bá yẹn dé. Now make I give you good advice. Ṣùgbọ́n torí jọ́ mi ò kíjà tó lò obìnrin ṣòye yín ẹ tí wọ́n fún pé chama yín kan fobìnrin ẹ máa bá mi ní one on one máa sọ fún yín. Bọ́ ọmọ tó fún mi yẹn kò ṣe rògbò yín ẹ gbójú mbẹ̀ ṣòye yín.
Wá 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 máa padà wá, máa jó ṣe asọ̀rọ̀ má gbèsè o ṣáà ti bla bla lójú wọn fẹ́ máa lọ, kò sọ̀rọ̀ ńbẹ̀ o get má pẹ́. Ẹ̀yin guys, ẹ má pẹ́lẹ́pẹ́.
Wait up now. Wait. Ah, wait I do now.
Ẹ̀rú yẹ yàrá ah ṣe bí òun gbọ́ mi oníta ni onítàwú tàwú yẹn nìyẹn yàrá ìyá.
Ah, wait I do now. Yeah, I don't know. Yeah, for my area. Ah, ládùúgbò mi, ládùúgbò mi ọ̀.
Ilé ayé ń gbóná, ọ̀run èdè ṣe kúgìrì lọ, ọba ayé rán ni níṣẹ́, odò ọ̀nà ọba kún, ẹ̀dá gbàgbé àṣẹ̀dá, ayé polúkúrúmuṣu, ènìyàn gọ̀ wọ́n ní wọ́n gbọ́n, ẹ wá wáyé ènìyàn lóde. Gbàjáre ọmọ rẹ̀ o.
Alẹ́ ìyá mi o,
Ọmọ kẹgbàjáre ẹ wá gbọ́.
èrò ya wá gbọ́, ọ̀rọ̀ bá mo kó mo ròde. Ọjọ́ wo ni ká fẹ́ tán nínú ayé ó tójú sùn ni?
Ó tọ́jú sùn ni o.
Alẹ́ ìyá mi o,
Ọmọ lókè gbàjáre sódò.
èrò ya wá gbọ́, ọ̀rọ̀ bá mo kó mo ròde.
Ọ̀rọ̀ bá mọ kó mọ̀ròdé o.
Ọjọ́ wo ni ká fẹ́ tán nínú ayé ó tójú sùn ni?
Ìjọ wo gángan ẹ̀dá mi lò.
Ojú ayé ń ṣáná, àwọn kan fẹ́ kún ẹgbẹ́ yọ. Ìwà ayé le kókó, Èdùà jọ̀wọ́ gbà ní. Inú ayé bùtátà, ẹ̀dá ló ń dáná táyé fi ń gbóná. Àfi kábẹ́ bàbá,
Káàsán, dókítà.
Ah, Sisi Tóyìn.
Ẹ kú iṣẹ́.
Báwo ni? Ṣé kò sí kí ni a rí gbọ́ o?
Kò sí much. Mo kàn ṣáà rí i pé menses mi cease náà ni. Ṣe ní kí wọ́n rí yín.
Mi gbọ́.
Mi ò rí menses mi.
Ah, tí mi ò bá ṣe ẹ gbọ́, nǹkan tó ń try láti sọ sí ni wípé oyún tún ti dé.
Bẹ́ẹ̀ ni, dókítà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. But ṣé ìwọ ò kí ń careful ni? Torí pé wíwá tó wá síbí báyìí kò tíì ju bí oṣù 3 lọ tó wá ṣe ẹyọ kan. Ìyẹn ò dẹ̀ ń ṣe number one tó máa kọ́kọ́ ṣe. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹ kí ló dé? Àwọn tó ń bẹ ṣe kíní wọn kì í lo rọ́bà dáàbòbò ni.
Ẹ mọ̀ pé àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, wọn kì í fẹ́ lo rọ́bà. Wọ́n bá lè ṣe fẹ́ la ṣe máa fún wọn.
Tán bá ṣe fẹ́ orí ẹ̀ pé torí dìmọ́ táwọn bá ṣe fẹ́ tán bá ń rọ bò yẹn tó bá ń ga, inú àwa náà fi ń dùn ni pé ẹ máa gbé wá ká máa yọ, ẹ máa gbé wá ká máa yọ.
Owó tí yín ṣáà ti pé. Kò sí big deal.
Ó ò ní ṣòro. Ó mọ nǹkan tó máa ṣe fún mi. Reception tó ti ń bọ̀ yẹn náà ló máa padà sí. Wàá béèrè nurse Tọ́pẹ́ ni mo ní pé kó sáré prepare ward fún ẹ, ok?
Alright, Nurse Tọ́pẹ́.
Tọ́pẹ́.
Alright.
Tọ́pẹ́, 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 Tọ́pẹ́.
Ilé ayé ń gbóná, ọ̀run èdè ṣe kùgìrì lọ, ọba ayé rán ni níṣẹ́.
Ẹ kúlé, Sister Esther.
Ah, Sister tó fún mi, ẹ káàbọ̀. Sister tó fún mi. Sister tó fún mi. Sister tó fún mi. Oh, Jesus! Sister tó fún mi. Sister tó fún mi. Jesus, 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 Jesus. Sister tó fún mi. Sister tó fún mi. Oh God. Ah. Sister tó fún mi. Kí ló ṣe yín? Sister tó fún mi. Kí ló ṣe yín?
Mi tí ẹ mọ̀ bí mo ṣe wọlé yẹn, òyì kọ̀ọ̀kan mi ni, ojú mi ṣú, òyì wá kọ́ mi.
Sister tó fún mi. Ṣé kìí ṣe pé bóyá ẹ ti lóyún?
Oyún? Oyún bíi ti báwo?
Because ìwòye àná ìṣẹ̀lẹ̀ ń ká gbọ́gbọ́ tẹ̀ ní oníbàárà ṣe ń ṣe yín pé ó dà yín pé fẹ́ ní malaria. Èní ń sìn òye ń kọ́ yín, ojú yín ṣú, ẹ̀ ń faint. Àpẹẹrẹ oyún ni gbogbo yẹn.
Èmi ò lóyún o. Oyún kẹ̀. Àti pé ṣẹ́yìn lóyún rí ni?
Ah, irọ́ o. Ah, oyún bíi ti báwo náà? Ah, no.
Báwo lẹ ṣe wá mọ̀ bó ṣe ń ṣe wọn?
Àwọn èèyàn ló máa ń sọ o, àti pàápàá ìgbà tí mo wà ní school, nǹkan tó kọ́ wa ní biology nìyẹn.
Tọ́kọ̀ yẹn ní biology. Anyway, mi ò lóyún.
Ok o, àdàkẹ́ ọ̀rọ̀ abójútó ara yín dáadáa. Nítorí níjọ́kíjọ́ tí ẹ bá tún faint nínú yàrá yìí, èmi á pariwo yín síta ni o. Àmà pariwo yín síta o, because I'm getting really scared. Ṣé máa fọ́ ojú sí?
Ẹ má worry, mo ti wà okay.
Doctor.
Hold on, hold on. Màá pè é padà. Ẹ ṣé. Alpha, ṣé result ẹ ti jáde?
Bẹ́ẹ̀, result yẹn ti ready.
Ó ti ready.
Bẹ́ẹ̀ ni sir.
Aha. Tó bá dé reception nísìn, bá mi sọ fún nurse pé woman tó wà ní ward C yẹn pé kó má gbàgbé 6 hours injection ẹ̀, kó take care.
Okay.
O gbọ́?
All right, sir.
All right, you can go.
Thank you, sir. Doctor, ẹ jọ̀ọ́, ṣé result tọ̀dọ̀ mi nìyẹn?
Exactly, òun ni. Good. Madam, congratulations. Inú mi dùn láti sọ fún yín pé ẹ ti ní oyún ọ̀sẹ̀ 8 tí a mọ̀ sí 2 months pregnant.
Ah, hey! Mo gbé, mo gbé, ah! Hey, doctor, oyún?
Exactly.
Ah, kò possible. Ah, mi ì lè lóyún. Ah, mi ì gbọ́dọ̀ lóyún.
Ọ̀rọ̀ yín kàn ń jọ mí lójú ni. Ṣé ẹ̀yin ò lérò wípé tí èèyàn bá ti ń ṣerú nǹkan tẹ́ ṣe èèyàn tí èèyàn ń kíbọ̀ tó ń yọ, at the end of the day, irú ọmọ tó máa bí náà ló ti bí?
Ẹ wò, doctor, kò kàn lè yé yín ni. Kò ń ṣe pé mo kàn dídì lọ gbéra mi lẹ̀ fọkùnrin kan láti máa bá ní àjọṣepọ̀. Bí mo ṣe wà, mi tí ì mọkùnrin rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọkùnrin kan ló rape mi.
Rape?
Bẹ́ẹ̀ ni.
Anyway, ibo lẹ̀yin fẹ́ kí mi gbà kọ́ mi?
Ah, ẹ wò, ẹ ṣe á dáa fún yín. Ṣé rí bí mo ṣe wà yìí? Wọn ò gbọ́dọ̀ mọ̀ wípé mo lóyún lé. Wọ́n máa pa mí.
What exactly do you want me to do?
Gbogbo nǹkan tó bá wá wà ní kápá yín láti ṣe fún mi, ẹ jọ̀ọ́ ẹ ṣe fún mi. Mi ì fẹ́ oyún inú mi.
Tí ọ̀rọ̀ yín bá yé mi dáadáa, nǹkan tí ẹ̀ ń gbìyànjú àti sọ ni pé ẹ fẹ́ yọ oyún.
Ah, ó ti yé yín jù.
Wàláì, ọ̀nà tí mo gúdù sí nìyẹn. Mo gúdù nínú ká yọ oyún débi pé tí oyún tó bá pé oṣù 8 nínú èèyàn, oyún tó ti dọmọ, máa yọ báyìí lágá tí ò ní sí nira. Kódà kí oyún pé 9 months nínú èèyàn, máa yọ tí ò ní nira nù. Kódà kó pé oṣù 12, ẹ mọ àwọn tí wọ́n tún máa ń pẹ́ nù ìyá àwọn tó wá tún ti dàgbàdàgbà sí yẹn, máa yọ successfully. Ọlọ́run.
Ah, ẹ good tó yẹn.
Ah, mo gúdù bàjẹ́. No wàhálà. Níbo ni ká ti bẹ̀rẹ̀ o? Ṣé kíákíá lẹ fẹ́ ni àbí báwo?
Ẹ wò, ní kíákíá náà.
Ok, màá ní kí nurse lọ prepare bed fún yín báyìí. Ìyẹn ò ṣe problem.
Ok, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ṣé kò ní dùn mí sà?
Ah, dùn yín kẹ̀. Kó lè dùn yín. Oògùn rẹ̀ kó lè dùn yín. Tí n bá ṣe fún yín, inú yín á máa dùn, oyún á máa wù yín ní, ẹ̀ tún máa wá fi pé ó yẹ kẹ́ máa ṣẹ́yún jojoojúmọ́ lọ́dọ̀ mi. Sixteen, Ọlọ́run kó lè dùn yín, ó dùn yín tì.
Ṣé gbogbo àwa tá wà láyìíká ni?
Bẹ́ẹ̀ni mà.
Àjù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni mà, gbogbo wa pátápátá tá wà láyìíká náà láti wà ń bí mà.
Anyway, mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí gbogbo àyíká ilé Ọlọ́run yìí, ó yẹ ká máa tún ṣe. Ilé Ọlọ́run gbọ́dọ̀ máa wà ní mímọ́. Ẹ jẹ́ máa tún ṣe ní tónítóní. Kò dáa kí àyíká ilé Ọlọ́run kó máa dọ̀tí. Ṣé ti gbọ́? Ó gbọ́dọ̀ wà mímọ́.
Ẹ má bínú mà, lágbára Ọlọ́run àtúnṣe á wà lórí ọ̀rọ̀ tẹ́sán. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí la máa bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lórí ẹ̀.
Kò burú, ẹ ṣé.
Ẹ má bínú mà.
Àtúnṣe yẹn gan ni mo fẹ́. Àtúnṣe yẹn gan mo fẹ́ kíákíá kí ilé Ọlọ́run kó wà ní mímọ́. Kẹ́ ẹ tètè túnṣe, Ọlọ́run á gbọ́ tiwa. Ilé àtọ̀nà wa mọ́ tónítóní. Màríà mi máa dúró tì í. Ah, Esther.
Yes, sir.
Ọ̀rẹ́ ẹ tó fún mi ń kọ́, mi ò rí láàrin wọn àbí mi ò ṣàkíyèsí dáadáa?
Ẹ mother, ó rẹ̀ ẹ́ ni, so ó wá lóògùn, oògùn tó lò yẹn wá jẹ́ kó sùn.
Oh, pẹ̀lẹ́, bá mi kí ẹ kú tọ́jú.
Yes ma.
Màríà mi máa tọ́jú ẹ̀.
Àmín mà.
Àrẹ àyà.
Àmín mà.
Ẹ wá bá mi sọ fún pé tá a bá ṣe tán, èmi náà á yọjú sí i.
All right ma.
Pẹ̀lẹ́, my dear.
Ẹ ṣé ma.
Ọlọ́run á fún lálàáfíà.
Thank you, sister. Ẹ ṣé.
Fún mi, ṣé kìí ṣe pé o lọ ṣẹ́yún? Ẹ̀jẹ̀ máa rí láṣọ èyí. Tó fún mi, èèyàn kì í kí ọwọ́ tó bá ń dùn, èèyàn kì í kí bọ́ abẹ́ aṣọ. Níwòyí àná, mo béèrè lọ́wọ́ ẹ pé ṣo lóyún, ìṣe ló ń fi dúdú pé pupa fún mi. Tó fún mi, ṣó ti rí? Ó wá dá mi lójú wípé o ti lọ ṣẹ́ oyún.
Sister Esther, jọ̀ọ́ ṣàánú mi. Pa mí sínú, má pa mí síta. Lóòótọ́ ni mo lóyún. Ṣùgbọ́n èmi fúnra mi ò mọ̀. Àfìgbà tí mo dọ́dọ̀ dókítà, ló tó ṣe sọ fún mi. Torí kójú má bàa tì mí náà mo dẹ̀ ṣiṣẹ́ dànù.
Jesus, Jesus, Jesus. Ah.
Esther, jọ̀ọ́ torí Ọlọ́run. Má jẹ́ kí anybody mọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣùgbọ́n tó bá fi lè lé mi dànù kúrò níbí báyìí, kò síbi tí màá.
Ah, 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 ah. Tó fún mi. Ah, nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó. Ah, in fact ó burú jáì. Ah, ó kù díẹ̀ káàtó. Ṣé òkè, ṣé bí mo ṣe wà ń sìn, ṣé mo máa máa wọ ẹ̀rùn ni? Mi ṣáà lè máa wọ ẹ̀rùn. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tó wà nílẹ̀, àṣírí tí ò bò ni o. Kò sígbà tí àwọn èèyàn ní mọ̀ nǹkan tá a ṣe sílé tí lè fi jóná o. Jẹ́ n sáré lọ pé Reverend Mother.
Ẹ má lọ. Máa wà òkè, máa wà òkè, ṣe ti gbọ́? Máa wà òkè.
Rárá rárá, ò wà òkè rárá, ò wà òkè.
Yeah.
Devil is a liar. Devil is a liar.
Ọmọ yín yẹn ó ṣẹ́yún ni.
Ó ṣẹ́yún.
Bẹ́ẹ̀ ni. Oyún tó dẹ̀ ṣẹ̀ ló fà á tó fi lose ẹ̀jẹ̀, ló fi jẹ́ kó dákú. Àmọ́ mo máa kọ àwọn oògùn ẹ̀jẹ̀ kan fún yín sìn kẹ́ bá ń rà á fún un. Ọlọ́run á bá yín wò sàn.
Bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn mà.
Nígbà tí irú eléyìí ṣẹlẹ̀ sí ẹ, kí ló yẹ tó o sọ?
Mo fẹ́ sọ fún Reverend Father ńgbà yẹn. Ṣùgbọ́n ẹ̀mí mi kan ló kàn ní kí n má sọ mọ́ ni. Pé kí n fẹ̀sìn ara mi pamọ́. Láì mọ̀ wípé máa padà wá ṣẹ̀sín náà gbangba.
Tó fún mi.
Ma.
Ṣé o mọ̀ pé ó dọ̀tí gbogbo wa, ó dójú tì wá? Pẹ̀lú aṣọ mímọ́ ìjọ Ọlọ́run la fi gbé ẹ délé ìwòsàn. Èrò ọkàn wa pé àìsàn lásán ló ń ṣe ẹ́. Àgbà tó dójú tì gbogbo wa, tó fún wa lórúkọ tá a jèrè. Sọ fún mi, ṣé bí wọ́n tiẹ̀ ní tíyàn bá dáràn, ó máa léèyàn kan tó máa sọ fún. Wọ́n rèpù ẹ̀, ò sọ fẹ́nikẹ́ni. Olóyún, ò sọ fẹ́nikẹ́ni. Ó tún wá gba ilé ìwòsàn lọ, ò lọ ṣẹ́yún láì sọ fẹ́nikẹ́ni. Ṣé gbogbo wa tó wù yìí ó bá lọ́wọ́ wa ní àbórí nínú ìwé mímọ́ tí Maria Mudia?
Rárá mà. Mummy, ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà. Mi ní ṣe irú ẹ̀ mọ́. Ọmọdé ló ṣe mí. Ẹ jọ̀ọ́ mummy, ẹ má lé mi dànù. Mo fi Màríà mímọ́ bẹ̀ yín. Mo fi jọ́ mímọ́ bẹ̀ yín mà. Ẹ dáríjì mí. Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, mi ní ṣe irú ẹ̀ mọ́ mà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Òtítọ́ òtítọ́, má sunkún mọ́, má sunkún mọ́. Maria mi máa gbàdúrà fún ẹ.
Àmín.
Jésù Kristi á dáríjì ẹ́. Ṣó mọ̀ pé ojú ọmọ tèmi náà fẹ́ràn ẹ́? Òtítọ́ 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 òtítọ́.
Ọlẹ́ oṣù. Ẹ má fà. Jáwọlé náà ká padà lọ sókè.
Kí ni? Wá, ṣó fẹ́ jẹ mí pa ni? Èyí tó jẹ yín náà ti tó. Lórí èlò ló á fẹ́ takú síbẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ àìdí Mario. Jọjọjọjọ, wàá máa lọ lé please.
Ah, kí ló dé? Òun lé mi ni. Ah, ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà, owó tí mo san. Àárọ̀ ọ̀rọ̀ àti ṣe ọkọ̀ já padà lọ sókè.
And mo fẹ́ jáde.
Ah. Ìwọ fẹ́ jáde?
Yes.
Pẹ̀lú tara yìí. Ṣé jẹ́ pé lókè ló ń pariwo, "Ó ti rẹ̀ mí o, I'm tired, do you wanna kill me?" O tún fẹ́ jáde.
So ìwọ náà dẹ̀ believe pé ó ti rẹ̀ mí. Ó rẹ̀ mí tì, mo ń pretend fún ẹ ni.
Ah! Obìnrin wà láìtàláì, ayé yóò wù mí rárá.
Ṣé wàá rí? Ayé ẹ̀yin ọkùnrin náà kò wù mí rárá rárá rárá. Torí kẹ́ má ti rí kíní tá à ń wí ni, ẹ wá dọ̀dẹ̀ kalẹ̀.
Àwọn wo?
Ẹ̀yin náà ni.
Èmi? Bóyá ìgbà náà. Tó bá ṣú ọ̀fun já lókè.
Stop mi lẹ́sẹ̀. Oh please. Jọ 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 stop stop stop.
Ṣòrí bọ́ọ̀lù ẹni ẹ.
Wo wo mo ti sáàbẹ̀ tó. Wọ́n ní bówó ṣe mọ́ lògùn mọ́.
Bówó tí mo lògùn mọ́. Ah, but Tọ́míwá, ó like owó. Ah, ó ti like owó jù. Lẹ́yìn owó, owó ló tún like.
Ṣé pépà ni kí n like ni? Àbúrò pé mo wá sí Èkó láti wá ka bridge. Come on. Hey, Momsi.
Ẹ kúlé, ṣé ẹ wá pa? Ah, Tọ̀míwá.
Ma?
Ṣé àlejò ẹ ti fẹ́ máa lọ ni?
Oh, mọ́mí ó ti fẹ́ máa lọ.
Rárá, ẹ má dá lóhùn ma o. Mi ò lọ anywhere o. Ah, mo ṣe dé ní. Mi ti ṣe nǹkan ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà mo san.
Mọ́mí, ẹ má dá lóhùn, aláṣejù ni.
Irọ́ o, over 2 hours tí mo fi fi yín sílẹ̀ nínú ilé yìí. Ṣé pé ẹ ṣe nǹkan kan tí mo fi lọ tí mo fi padà dé? Ah, wá mi, ṣọ́kòbó ni wọ̀ ni.
Ẹ òkó what? Mọ́mí, tẹ bá ń gbọ́ ẹrù. Ah!
Kẹ́ni.
Kóńdó ọlọ́pàá, òkè Olúmọ ni, wọn ò lè jí gbé. Ó dúró digbí, always standing.
Anyway, kò burú. Eré orí igi ni gbogbo ẹ̀. Ṣé ti gbọ́? Ẹ máa béèrè àníyàn lọ.
Ẹ ṣé màámi, àtẹ̀yìn náà. Ẹ máa lọ.
Mọ́mí máa rí.
Àǹtí, èwo ló ṣẹ̀yìn tẹ́ gbà ròdàn síbẹ̀ yẹn? Ṣé ẹ lè kíyàn ni?
Ẹ káàbọ̀.
Ìwọ ló mọ̀.
Ibi orí dá mi sí yóò dáa rárá.
Ẹ wá wò bí o, ẹ wá wò bí ọmọ ṣọkọ wọ̀ wáyé. Ìmọ̀ rẹ̀ o, ọmọ tí a ò ní náà bí. Ẹ wá wò bí o, ẹ wò bí ọmọ ṣọkọ wọ̀ wáyé. Ìmọ̀ rẹ̀ tọmọ tí a ò ní náà bí. Ẹ wá wò bí o, ẹ wá wò bí ọmọ ṣọkọ wọ̀ wáyé. Ìmọ̀ rẹ̀ o, ọmọ tí a ò ní náà bí. Ẹ wá wò bí o, ẹ wò bí ọmọ ṣọkọ wọ̀ wáyé.
Má jẹ́ kẹ́rù bà ẹ́.
Kò jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi. Ayé ń ṣerú ẹ̀, olúkálùkù kan dọ́gbọ́n sí ni. Má fa sìgá ẹ lọ jàre. A jẹ́ wípé a ti pé méjì inú ọgbà yìí nìyẹn.
Sister Esther, ṣé pé ẹ̀yin náà máa ń fa sìgá?
Of course, mo fa sìgá dáadáa. Sórí, ikú ló mú ẹja kákò. Bó ṣe ń wò mí, ìgboro gidi ni mí. Ah, mo ń ṣayé big biggest time ni. Sórí, gbogbo bó ṣe ń ṣe tó ń mọ̀, tó ń pretend, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Gbọ́ná, kí ni ìṣòro ẹ̀ gan-an? Èmi mà kàn mind business mi ni, torí oníkùn ló mọ̀ọ́ká, àjẹun yó ló mọ̀wọ́ ẹ̀ pọ́nlá. Sórí bó ṣe ń wò mí, ṣé o rò pé Sister Esther lórúkọ mi gangan ni? Ó ṣì big time. Èmi náà kọ́ wàá farapamọ́ sí ìbàyìí ni.
Ẹ wò, Sister Esther, ṣé rí bí mo ṣe wà? Ìṣòro mi pọ̀, mi ì dẹ̀ mọ̀nà àbáyọ. Ṣé rí mi tẹ́ ń wò yìí? Ọmọ onílé ọlọ́nà ni mí. Mo lẹ́bi, mo lára, mo láwọn èèyàn gidi. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi dàbí ẹni tó láṣọ ni, tó ń rìn ìhòhò. Láti ìgbà tí mo ti gbọ́n jù, mi ò fi ọjọ́ kan ní dùnnú rí láyé mi.
Ah, tó fún mi kò tẹ̀yọ kíkì. Àbí ṣé èmi àti ẹ níjà tẹ́lẹ̀ ni?
Ṣé mo kí ẹ lánàá tó wá bí báyìí? Àbí jọ́ wo lèmi àti ẹ dọlọ́rọ̀?
Ó jà wèrè ni, ó ṣí ẹrẹ ni. Kí ló fẹ́ gbogbo òṣì láàrin èmi àti ẹ? Ìjọ òun lájọ bẹ̀rẹ̀? Ó dáhùn tó wọn wá bímọ ni.
Fọ́sílẹ̀ jọ, kí ló ń ṣe ẹ́? Ó kàn jù sí ẹni wọn á lè jù sí mi padà àwọn top weight now. Ó lé ẹmú ṣápálì nìyẹn, wọn á lè jù padà sí mi, wọn lọ ń gbà mí lójú. Ṣọ́ra ẹ̀.
Kò ní dá fún ìyá ẹ níbikíbi tó bá wà. Kò ní dá fún bàbá ẹ náà níbikíbi tó bá wà. Ìwọ máa lé ọmọ òṣì dátidàti. Ojú síta ni. Ṣé èmi jẹ́ ìkan lára àwọn bàrẹ̀ èmi kó tó máa fọwọ́ gbá méjì? Ah! No wonder náà rí bó ṣe rí wo bó ṣe múra tó rí jákujàku ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí.
Fọ́sílẹ̀ jọ, má fa àwọn pákéjì. Rẹ̀ lọ́wọ́ fi pákéjì sọ pákéjì sí àwọn jọ gbàgbé òṣì òkè ló ń ṣe wọ́n máa ń fara púnà sí fáwọn ọmọ jọ wo bí ẹ ká yá yìí kókó kò yẹ ẹ bóyá ń lọ gangan. Owó wà lẹ̀, ó máa fà ẹ kí ló ń ṣẹlẹ̀ sí surprise ẹ kí lè mọ bóyá ń lọ. I treat her nice. Ok, dóná dóná, ṣé ìyàtọ̀ wà nù di àtàntì ẹ ṣé o fa wọn síbẹ̀ ni àbò tí ń tẹ̀ pẹ̀lú gold?
Ọjọ́ tó dẹ̀ bí ẹ, wọ́n máa kí ẹ kú ewu ọmọ. Ó máa ṣe lára yẹ ẹ. Ṣé ọmọ nìwọ ìyá mi sùn wọn ná? Ìwọ yìí wọ́n máa fọwọ́ rán ẹ lọ sí sùkúl bó ṣe wà. Ìwọ ló tó rí rádaràda ẹ̀. No wonder. Òun náà rí lára ẹ. No wonder táyé ò ṣe lálùbáríkà kan.
Ọmọ fi yẹn lẹ́rọ ló ń decide ayé èèyàn.
Yóò ń ṣe Ọlọ́run ló sọ bí téèyàn máa gbọ́rọ̀ ayé ẹgbà Aláàfin náà gbé mi bí lọ́dọ̀ tèmi ẹ kò ní mí nì. Èmi ò kákùn nǹkan kọ̀ ẹ ò ṣe àwọn eléyìí tó ń wò àwọn eléyìí wọ́n bad gan. Àwọn náà pè ní ògbórí yàtà sọmọ àbò wọn alfa lọ́dọ̀ mi kò ní mí ní owó ló máa sọ̀rọ̀. Wọ́n ní kó surprise ẹ kárẹ̀ mọ́ alfa.
O ò ní ṣoríire pẹ̀lú owó ṣí tó náà. O ò ní ní àlùbáríkà. Kí ni pàlàpàlà yìí? Kí ló tó ń sọ̀rọ̀ sẹ́ni lẹ́ni bẹ́ẹ̀? Wáyé tó ṣe insult ẹ̀? Ṣé wọ́n ló wá wá sí báyìí? Àlejò òṣì olórí burúkú tó wá yín wá báyìí tí ò mọ̀ wọn bá rẹ̀ tó ń gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí. Ṣé èmi jẹ́ àwọn tó wá wá báyìí tó fi wọ́n gbá mi lára ni? Ń gbọ́ bọ̀sùn. Èkùrọ́ ló wá rà lọ́jà. Báwo lọmọ ẹran ṣe dénú gbá ẹ̀? Ń gbọ́, ṣé òun tẹ̀ ẹ́ lára ni?
Sí, mo lè explain yẹn kò yẹ. Actually, ìwọ gan ni mo béèrè. Pàtí mo rẹ pé mi ò bá ń lé, mo kàn ní kí n náwó eré sí ṣápálì ohun, mo kàn ní kí n bá ṣeré ni ọ̀dọ̀ ìgbà náà jẹ. Kí ló ń ṣe é? Ló ní sùúrù náà, gbé sùúrù jẹ náà, máa fi náà gbé mi. Ó kàn ń pariwo, ó kàn ń pariwo ni, ó dẹ̀ fi mi kọ̀rọ̀ sọ. Àbí ṣé màá lọ sàáwó ẹ̀ ni?
Ìgbà tó dé ìgbà tó bá mi. Wáyé tó ṣe gbalẹ̀ yín lọ, kó dẹ̀ pè mí lórí aago.
Actually, mo ṣe mistake ni, kò yẹ. Ọkàn mi fò ní pé kí n pè é, but kò sẹ́nìbọ̀dì tó kọjá àṣìṣe náà, àṣìṣe nìyẹn. Ẹ sori sìn, mo sọ fún ẹ pé mi àti ọ̀tún sàá bí you be last small girl, I don't follow girl like you talk now. Wetin me èmi sí ẹ on top wetin kí ló fà á? Àwọn ẹgbẹ́ ẹ̀ ọgbọ́n làwọn bá jí àwọn ẹgbẹ́ ẹ̀.
Jọ́jọ́jọ́, gbé kọ́ ibi tó dé yẹn. Wọ́n àtàlẹ́gbẹ́. Ṣé òun wọ wèrè ni? Ṣé o fẹ́ máa fi mí kọ́rọ̀ sọ lójú àbúrò mi ni?
Ẹ jọ o, èmi ò fẹ́ pé o, kí ló dé? Orí mi kọ̀, ìyá mi kọ̀ on top wetin now. Wọ́n jẹ màálù sí màálù àpò màálù láǹtì, kí ló dé, kí ló fà yẹn? Ẹ jọ ẹ jọ ẹ jọ wá.
Gbẹgbẹgbẹ yá jáde kó lè.
Ẹ tó sì lọ, kí ló ń ṣe yín? Ẹ̀yin báwo? Wo bí mo ti mọ problem yẹn. Ẹ rí i pé owó mi ò fẹ́ máa wọlé bí tẹ́tẹ̀lẹ́ mọ́ ṣẹ́ máa ṣe wèrè fún mi àbí.
Mo ní kó jáde lọ.
Ẹ tó sì lọ, lẹ́yìn àmàlẹ́jì náà ni ẹ̀ ṣáà gùd àbẹ̀gùdì àmàdúró sòdì.
Wọ́n yà alájà ìbá tó.
Tó sì lọ.
Sista mi. Sista mi ní kí ni? Wá fi tiẹ̀ ṣe tiẹ̀ o.
Ojú kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé báyìí? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìbáyìí lọ? A ti ẹ̀ gbọ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọkùnrin kan bá dé, àmọ́ obìnrin kan ló ń lọ bá. Bóyá ìyá mi ni, bóyá ẹ̀gbọ́n mi ni, ìkan ṣáà ló máa mú. Àmọ́ ọkùnrin kan ló máa mú ẹ̀gbọ́n mi àti ìyá mi lọ sókè. Àti ìyá àtọmọ lẹ́ẹ̀kan náà lábẹ́ òrùlé kan náà. Ah! Mi kó sáwọn pípì lọ́pọ̀lọpọ̀ kó ni wọ́n tiẹ̀ lè pé lẹ́ẹ̀kan náà. Àbí báwo ni ọkùnrin kan ṣoṣo ṣe máa bá ìyá àtọmọ sùn táwọn méjèèjì dẹ́jọ́ máa mọ̀ sí kí ni wọ́n dẹ̀ tún máa dùn. Ọlọ́run, Ọlọ́run lè dá mi máa ṣàánú mi. Kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ àwọn pípì yìí báyìí? Ṣé àwọn pípì yóò ní fi tiwọn kó bá mi báyìí? Àbí irú ọkọ tí mo fẹ́ fẹ́ yẹn sí ẹ̀? Tó bá lọ mú kan lára àwọn ẹbí ẹ̀ wá sínú ilé báyìí, táwọn yẹn lórí gbogbo pálapàla táwọn ẹbí mi ń dánwò ẹ̀, ṣé wọn ò ní discourage ọkọ mi báyìí? Náà kò burú, mi ò ní lajú mi báyìí sílẹ̀ kí tàlùbọ̀ kó tó fi tiwọn kó bá mi, èmi náà máa wá nǹkan ṣe sí. Òṣìrànù tí gbogbo yín fẹ́ lọ ṣe lókè mi ò ní jẹ́ kó ṣe lókè.
Oh, èèyàn gidi.
Ṣé wàá right? Ẹ káàsán.
Báwo ni kọ́?
Fine.
Ah, wo. Ọlọ́run, mi ò mọ̀ kó wà ń lè. Mi ò réèyàn gidi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ látàtàárọ̀, mo kàn jókòó bí ni èmi àtòdì kan la wà bí. Jọ mọ́ mi ẹ kọ́.
Mummy, mummy ti jáde.
Wọ́n ti jáde. Mo ń wò náà, bó mọ́ mi ẹ dẹ̀ disappoint mi pẹ̀lú nǹkan tó ṣe yẹn ṣá. Torí nǹkan tó sọ fún mi ni pé kí n wá síbí ilé ni pé mi àtòun máa ríra. Tí ò bá tiẹ̀ wá ní sínlé ṣe bóyá kó pè mí wípé òun fẹ́ jáde.
Bẹ́ẹ̀ kọ́, mummy ò mọ̀ pé wọ́n máa jáde. Ọ̀rẹ́ kan ló pè wọ́n suddenly pé kán sáré yọjú sí wọn.
God, mo dẹ̀ ti ń try nọ́mbà ẹ̀ látàárọ̀ náà tí ó tiẹ̀ wá lọ rárá. Mi ò mọ tó tó ṣe láyẹn náà.
Ẹ hold on now. Ó máa ṣe díẹ̀ kí mummy tó dé torí ọ̀nà wọn jìn díẹ̀.
Kò lè jù bẹ́ẹ̀ náà lọ títì. Gbogbo ètò wà lára èèyàn tó ń ṣe gìrìgìrì náà la ní ká rí ibi dà sí. Kó má bàa farapamọ́ sí èèyàn lára. Òun náà ni.
Wọ́n dẹ̀ máa sọ wípé tá a bá rà dán.
Ọmọ Yorùbá mà ní mí, mo máa gbówe gan.
Èmi náà máa ń gbádùn yín torí pé ẹ já sí.
Tá a bá ràdàn, à ń fò bẹ̀ṣẹ̀ bọ́. Ṣé wọ́n ló bẹ̀?
Èmi lọ bẹ̀.
No problem.
Èmi náà fẹ́ take you to another level.
I'm ready for you. Jọ̀ọ́ nìṣó ní palace ọbẹ̀. Oh. Wow.
Níṣẹ́ ló dàbí kílẹ̀ òde rí lójú ewúrẹ́.
Ọmọ gidi nìṣó bẹ̀.
Àgùntàn ń ṣe bí kí gbòòrò padà dìgbò.
Òbẹ̀ yẹ. Gbogbo
Ìyá ṣe bẹ́ẹ̀ gbọ̀n wú ọmọ padà tún ràn. Òwò àgbèrèrè ẹ wá wẹ́lẹ́yà méjì pọ̀ o. Orí mi má jẹ́ iyàn bí òṣìràtà láàrin kan mo wáyé.
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìbáyìí? Máàmì mọ̀mísí mi ló máa ń wá wá. Ó tún wá mú sister mi wọlé. Àdán, ọbẹ̀. Ah! Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Hey!
ní lọ sẹ́yìn.
Ilé ayé ń gbóná, ọ̀run èdè ṣe kùgìrì lọ. Ọba ayé rán ni níṣẹ́, odò ọ̀nà ọba kún. Ẹ̀dá gbàgbé àṣẹ̀dá, ayé polúkúrúmuṣu. Ènìyàn gọ̀ wọ́n ní wọ́n gbọ́n, ẹ wá wáyé ènìyàn lóde. Gbàjáre ọmọ rẹ̀ alẹ́ ìyá mi o. Ọmọ kẹgbàjáre èrò ya wá gbọ́, ọ̀rọ̀ bá mo kó mo ròde. Ọjọ́ wo ni ká fẹ́ tán nínú ayé ó tójú sùn ni. Alẹ́ ìyá mi o. Ọmọ lókè gbàjáre èrò ya wá gbọ́, ọ̀rọ̀ bá mo kó mo ròde. Ọjọ́ wo ni ká fẹ́ tán nínú ayé ó tójú sùn ni. Ojú ayé ń ṣáná, àwọn kan fẹ́ kún ẹgbẹ́ yọ. Ìwà ayé le koko, Èdùà jọ̀wọ́ gbà ní. Inú ayé bùtátà, ẹ̀dá ló ń dáná táyé fi ń gbóná. Àfi kábẹ́ bàbá kó sọ ọ́ dẹ̀rọ̀ fún ni. Àdá ló ń dáná ìyá mi táyé fi ń gbóná. Èrò ya wá gbọ́, ọ̀rọ̀ bá mo kó mo ròde. Ọ̀rọ̀ bá mo kó mo ròde. Ọjọ́ wo ni ká fẹ́ tán nínú ayé ó tójú sùn ni. Alẹ́ ìyá mi o. Èrò ya wá gbọ́, ọ̀rọ̀ bá mo kó mo ròde. Ìjọwọ́ gangan
Ayé rán ni níṣẹ́, odò ọ̀nà ọba